Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n máa ń para wọn. Wọ́n ní nǹkan tí wọ́n ṣe pa nìyẹn. Wọ́n ní wọ́n target, wọ́n mọ̀ọ́mọ̀ pa bọ̀bọ́ yẹn ni. Wọ́n máa ń wá sí bíbá ẹ̀ ń gbà yẹn. Ó dà pé ìyàwó ẹ̀ ti lọ sí London. Wọ́n máa ń wá sí bíbá ẹ̀ ń gbà yẹn tó jẹ́ pé àwọn mall wa ní ìgbà yẹn MC máa ń common níbí gan. MC máa ń common. Àwọn ọ̀rẹ́ MC, àwọn pàdípàdí ẹ̀ ìlú yìí ni wọ́n wà. Àwọn real pàdísẹ̀ ibi báyìí ni wọ́n wà. So MC rọra ń ṣe Koko Zaria ó loyal to MC, but lábẹ́lẹ̀ wọ́n ní ìlara tí ń wọ̀ látọ̀dọ̀ Koko Zaria. Saula, I'm not too sure I got the name. It's Saula. No, Saula, Sauna. Abi Saula. No, Saula is not in their team. Saula was, they pied that one in Nigeria. It's not in their team. It's not in MC's team. They pied that one. Saula was, they pied him. It was suspected that it was, what's this man that I mentioned? Ọlọ́run wà team lówó. Ìjà yẹn was between them. Àwọn Saula yẹn ó ju àwọn MC lọ. Ó ju àwọn MC lọ. Ó ju àwọn MC lọ. And Saula yẹn náà ológun gidi ni o. They waited for him. Ìjọ tó ń kírun lọ́wọ́ tí kò wọ́n ti mọ antidote, what they fortified him with. Even MC's brother that they pied, the people close to them, they will just know the thing to do to them. Me, like that MC's brother, ó ní nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe fún kó tó kú. Wọ́n máa yìn níbọn yìn níbọn kò kú náà. Ó ní kinní kan tí wọ́n ní wọ́n láti ṣe. Tó bá ti ṣe báyìí, ó máa fi ọ̀bẹ sí lára báyìí, ó máa wọlé ni. Á jáde lọ́dà side. Kejì tó kù báyìí kò máa rí Angel Gabriel ni. Welcome home. Ó jà. You fought, you fight, oya enter. Nǹkan tó ṣẹlẹ̀ sí ni. That's Saula too. Ìbọn lè ràn àwọn yẹn, nothing. Àwọn nǹkan tí wọ́n ṣe fún wọn, ó jẹ́ àjẹsára gidi. So this guy was very loyal to MC, they said. But MC, they said that a lot of women, women like MC, which is true. MC is finer than Koko Zaria. Àbí mo parọ́ ni? MC is finer than Koko Zaria. MC is Koko Zaria's oga. But you know Koko Zaria, because he's tall, because, you know, I don't know how he feels this, you know, and he's the one in the movie industry. So a lot of times, many of the people that comes through Koko Zaria, MC ni wọ́n máa ń prefer. That's what they said though. So ìlara ti wọ̀. Number one. Number two, they said that hotel that MC Koko Zaria built, they said MC is not nice to àwọn boys here. Ó máa ń ná owó fún gbogbo ayẹyẹ. Ẹ mọ̀ kí àwọn èèyàn máa gbọ́, ó fún Ìyábọ̀ Òjó 3 million. Ìyábọ̀ Òjó tún jáde sọ pé kò ń ṣe 3 million, 5 million ní. Ẹlòmíà ní ó ra mọ́tò. Even gan, I think during Ìyábọ̀ Òjó them's time gan, àwọn owó táṣẹ́rẹ́ ń ṣọpẹ́ ni. Before those ones, those Komolafe them, MC used to do big, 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 big things, especially during the time of what's her name? What's that girl's name again?
Síkírátù Síndodo, ó máa ń ná owó gidi, and that time he was only a treasurer. Then the boys go, they see all this, they hear all this. They said if MC wants to do anything for them, you will have to loan, bí pé kí ọgbọ́nmúlé lantern. And if MC loans you money, he collects it back in double fold. That is what I was told. Like Koko Zaria. They said the hotel that Koko Zaria built, he loaned money, 40 million. MC collected 50 million, 40 million. MC collected 80 million. That is what he does. He will loan you money, but he will collect it back. But the boys are seeing him give girls money, buy cars for them, even the ones that he's not sleeping with, like Madam Sade, they will build their house for them, empowering them, bought car for Igwe and many others like that. They said that is their pains. That is not helping them. Àwọn táwọn forí lagbó fún, àwọn táwọn dúró tì tó fi débi tó dé. And gradually, they all started turning their back on him. That the time many of us noticed was when Oshodi, during the presidential election, the president, they didn't win Oshodi, bye, bye, bye. They lost. They said they have been warning him, calling his attention. That the way is, they said, MC bó ṣe wà yẹn, all the expensive hotel in Lagos, he lodged women there. The way K1 lodged him in Radisson. You know how K1 will be lodging girls in Radisson. That's how he too lodge women in hotel. Very expensive. And they are seeing it. Meanwhile, they need the money. They are not seeing it. And if he manage to see it, he will loan you and collect double. So number one complaint, he's sorting them. So when God to them wanted to catch MC, he was only into this his chairmanship as a chairman. He wasn't a chairman before. All the time that he was doing loud, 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 with all those secrets, all those times that he was doing loud, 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 he was only their treasurer. Then he became a chairman. Olonwa was dethroned. And it got worse. He concentrated on women, and was just doing his own thing with Nollywood actresses. At least those are the ones people are able to see. I don't know about others. And he wasn't nice to his boys. So they were waiting for how to disappoint him. Meanwhile, when he became chairman, Sego that you people see there now was the treasurer. You know, I didn't know anything about Sego. Then he and Kudeti, that they were the one just chopping money, and they have not behaved good towards all this in his constituency. So they claim. It's not as if he doesn't give money, but he always loans them. And it's like a gbomule lantern, you will pay double what you. So they felt they were not doing. And there's no empowerment, nothing to show that. But they are seeing what he's doing, and you will be hearing stuff like, hey, give this one 3 million, give this one 5 million, all these actresses, all these actors, especially actresses. So the thing was, it was really hurting the Oshodi boys. Is the NURTW. They said in that NURTW, the sufferhead there, That, you know, as a union, when something happens to one, it should be that they would come together and do something for the family of maybe the wife or the children. So that MC doesn't do it. Nothing is in place to help union people. They said he was his only nice sí àwọn ará ìta. Ìta ló ń ṣoore sí, kò ṣoore sí àwọn. Those were things that they said about him, especially àwọn Nollywood people. Gbogbo owó ó nọlé wọn ni. Of course, he will be spending on his wives too and his children, which we all know. At least you remember that all his wives, within a year, 2-3 years ago, all of them did housewarming ceremony and he gave them a furnitures. Now, a furniture the play. I'm just guessing you. That's why he wanted to do him 419. Torí èyí, of course, gbogbo yín mọ̀ pé èyí ò lè fẹ́ MC. Ó gba MC ni, ó lo MC ni. Gbogbo furniture yẹn, gbogbo ìnáwó yẹn, owó Òṣòdì ló kàn gbà lọ́wọ́ MC. Akọ irú ẹ̀yìn sí ó kàn máa ní kí MC kó ó yá fọwọ́ kọyàn, kó 3 billion sílẹ̀, ó yá tẹ ọyàn, ó yá jẹ́ kí n ṣí abala ìdí mi kan fún ẹ. Nǹkan tí ẹ̀yìn máa ṣe fún MC nìyẹn. Ó lo MC ní jìbìtì ni. You people should know that one. MC ẹ̀yìn is a professional 419. Ó kàn máa rọra sí pàtì nípò ẹ̀ díẹ̀ fún MC, àní kí MC rọra fọ ojú kan ní ètè òní bá, torí gẹ̀yìn professional 419 lòun náà gbọ́n báyìí. Èmi ò ní parọ́ because òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀. Ẹ̀sìn ẹ̀yìn business girl ni, ó gba MC ni, kò lè fẹ́ MC. Wàláì tàláì, mi fi ba MC jẹ́. Ó kàn lọ ṣe MC 419 ní owó. A kò ṣe abala ìdí kan, tó bá wọ G-string, á ní kí MC fọwọ́ fa G-string, á ní kó mówó sílẹ̀. Gbogbo nǹkan tó máa fọwọ́ kàn lára ẹ̀ yìí, ó máa sanwó ẹ̀. Mo sọ pé MC ó fọ́n dàgbé ni nígbà tó rí i pé gbogbo owó Òṣòdì máa tán sí bíbá, àyà tètè gbé báàgì ẹ pé à Ọlọ́run ní jẹ́ àwọn ṣe orí burúkú. Ó dilé MC ló sá. Mo mọ̀ ni bóyá ló gbà kó kí sẹ́nu. Mo kàn guess mi ò bọ̀, mo ń suspect ọmọ èyí yẹn olúwa ní jìbìtì ní Lagos State. So they said he was 6 years in his chairmanship tenure as NU. He miscalculated. Ẹ mọ̀ bí president ṣe bó ṣe ń lọ sí orí àléfà ẹ̀, as he was going to his àléfà as a president. And you know, MC is among the people that president used in Lagos State. Or let me not say president, APC. They used him as a tout, as a union. They used him for campaign. Are you getting me? They used him. He too is using the president. That's why he tells everybody that cares to listen. He owes a lot about his life to the president. Because it is that man that they were following from when he was the governor of Lagos State. That is when they started chopping Oshodi money. If not for him, he will never smell what they call tre waiting, tre bien merci beaucoup, abi what treasurer. It was that man, after they used them for campaign as tout, you understand, campaign, they now thought, what can we give these people so that they will be eating, instead of them to now turn to ritualists or armed robbers or anything. That's why they gave them that Oshodi. He paid a lot of elites. He paid them because, you know, but they couldn't put them in Eko far, you know, that's Eko Lekki. That's why he put them in Oshodi, so that they will be getting money from there to sustain themselves. You get me?
To sustain themselves instead of them to turn to armed robbers in the street of Lagos. And I think it's a good move, but he gave them so much power. So much power. Too much. Sorry, I'm coming one moment.
A lot of people are.
He gave them so much power. So when Baba gave them that power, ibo ni mo sọ dé ẹni yẹn ti distract me. When I'm talking like this and you send me message and you distract me, like you allow me forget what I'm saying. Ẹ má máa send message, ẹ má máa fi distract. Ṣé ọ̀rọ̀ tá à ń sọ ń sìn yìí, ṣé ó jọ mọ́ nǹkan tí ẹni yìí send sí mi, ó ti jẹ́ kí n gbàgbé. Ibo ni mo sọ dé? Remind me so I will know you people are following this gist too. Because after today, if you want to know more about MC Oluomo and Koko Zaria, you go to Oshodi Market and go and see them down there and ask them. Ìtí mo mọ̀ ni mo ti ń sọ fún yín yẹn. Bóyá pé ẹ̀ ń kọ sílẹ̀. So, ibo ni mo sọ dé náà? Níbo ni mo sọ dé? Torí mo ti tired ń sẹ̀mí náà lọ sùn. Ibo ni mo sọ dé náà? He gave them so much power. So much that he was doing that so that he can, and he take them away from the street so them to become armed robbers. So let them just, at first they started by chasing everybody away from the road, or if you are on the road, you must be paying some money. And you can imagine Oshodi is a very busy place. From there they say, I like his wife now, like Aisha, all of them, they are in Oshodi there now. They have shop there. Aisha sells wholesale. Ankara, Ankara, Ankara. They are there. All those places, all the tax from Oshodi, all that place, they are the ones taking it so that it can settle them and they won't be stealing or go and be doing ritually. And to think of it, that helped. If not, it's not what we are saying we'll be saying. Only that Tinubu stepped on toes of the real people that own Oshodi. He didn't really bother about them. And they too, they do jazz well, well, so that Tinubu won't even think straight. So all these rich people, they don't leave everything for them. Àwọn ọmọ wọn náà, gbogbo àwọn ọmọ wọn, ó kàn fi bẹ̀ fúnlẹ̀ fún wọn. Ó sọ Oshodi bí ìlú àwọn MC. Meanwhile, they are not from there at all. At all, at all. If we are to look at history. Koko Zaria mi ò tiẹ̀ mọ ibi tóun ti wá, bóyá dà àwọn ọmọ ẹni. Torí òun ò tiẹ̀ jọ Nàìjíríà, ó jọ àwọn ọmọ Tógò. MC ni mo gbọ́ pé ó dà pé Àwórì ló ti wá. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú Oshodi? Dà pé Koko Zaria ibi tí àwọn Baṣọ̀run Gáà ní káwọn ọmọ òun ti lọ kọ́ iṣẹ́ warrior ní Dahomey, ó dà pé bẹ́ẹ̀ lòun ti wá. Ó jọ dey ma plan people like that. Ẹ mọ̀ pé àwọn ló máa tún máa rí ibẹ̀ yẹn. So that is how they went. They were ruling. It became a kingdom. They were making their cool cash. But that money was going to particular MC. It was hurting them. So they say all those things. Koko is from Kwara. Can you imagine? To imagine kò tiẹ̀ ṣe ọmọ Èkó rárá. He's a Kwara boy. Ẹ ti rí pé Tinubu ò ṣe dáadáa. Tá bá ní ká máa dálẹ̀, ká máa tún ṣà. Kò ṣe dáadáa. Kò ṣe dáadáa. Èèwọ̀n pé kẹ́kọ̀ọ́ lọ mú àwọn èèyàn wá from nowhere kó wá jọba nílùú onílùú. Nǹkan tí wọ́n ṣe fún àwọn èèyàn nìyẹn. Kò ṣe dáadáa. So, at the end of it, Koko, MC and Koko, they are result of Touts that were used to campaign. And if they do not do anything about them, it may cause chaos in Yoruba land. That's why Tinubu thought of it, to give them a place so that they can be feeding. But that place he gave them, and he gave them that place without overseeing them. They chop, they chop, they are chopping too much. So as he was chopping, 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 when Tinubu then won as the president, when Tinubu then won as the president, being a product and at least if we say the truth, he is a product of Tinubu. Tinubu gave birth to many people. He gave birth to elites, he gave birth to graduates, he gave birth to thugs, he gave birth to anything. But he falls in the category of the union. He gave birth to all of them. His tenure and his political everything gave birth to all these people. So he then said they were compensating him. He was going to go to Abuja. And he was still the chairman. He's just 6 years in the tenure. Now you see where Koko Zaria had the chance to say, hey, very good. Let him go. They didn't want him anymore. But he started saying he was following Tinubu to Abuja because he thought Tinubu promised him that, yeah, if you know everything I'm doing, I'm going to make you the president of all of NUTW, where Baruwa is heading in Abuja, FCT. You remember they were already doing blazer suit when we saw Koko Zaria and MC níbi tí wọ́n ti ń rehearse. I didn't see Koko Zaria, mi ò ní parọ́, but I saw others. Wọ́n lọ ń rehearse bí wọ́n ṣe fẹ́ wọ suit, wọ́n ti ń plan bí wọ́n ṣe fẹ́ change uniform wọn. Làwọn èèyàn bá wọn yọ̀ gbá. So they will turn to office boys. They will stop wearing agbada on top of face cap. Ah, Ọlọ́run, Tinubu rí eléyìí ṣe o. Ah, people were happy for MC pé ó ti ń dajẹ bọ́tà. Ó ti ń dajẹ bọ́tà lọ. Remember, in all of this, in our constitution, presidential, anything of all these things, you are meant to do 8 years. You understand? 8 years. 4 years first tenure, second, after that you are not allowed. But this particular guy, MC Oluomo, has only done 6 years. But he miscalculated. And ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tí wọ́n ti fẹ́ sun níná tó wá lọ fi epo fuel, especially this very expensive fuel, ó wá lọ fi para láàárín àwọn ọ̀tá. So when he said he was going to go to Abuja, Koko Zaria knew pé Koko Zaria started pinching his tent with Sego, who is the treasurer. He started pinching his tent with Sego, and the personal grievances that they have under, they have already started sharing it with them, Sego them. And Sego them, they are aware. Mind you, remember Sego is a treasurer. MC Oluomo is a chairman of this NURTW already. Kudeti, that one that the wife likes dog. You understand? The two of them, Koko Zaria is closer to Kudeti at a point, was allowing Kudeti to chop more than Koko Zaria. They have started seeing Koko Zaria is doing somehow. And because some people said, I don't know how far that one is true.
They said they tried to settle the matter behind closed camera. That one is one of the ones I said, go and find out. Call Koko Zaria, call MC Oluomo, if that one. I know that there are some of them, they bench each other's girlfriend too. I know. Some of them, Koko Zaria will like them, MC will smash it, I know. But this particular accusation, find out. All those things in the past 2 years is hurting Koko Zaria. Because this particular person that MC bench and was giving money is dear to Koko Zaria's heart, not Koko Zaria's wife. I've mentioned it before. Go and find out yourself the rest. They settled the matter, I was told, but kò tán nú Koko Zaria. In fact, it earned Koko Zaria a lot of insult because the person involved felt really bad. How can Koko Zaria stop that money that MC was spending on her? It made her insult Koko Zaria badly. It wasn't Koko Zaria's wife, but the person is dearer to Koko Zaria than even his wife. So I'm told. If you don't know the person, go and ask Koko Zaria and MC that this story is it true. They should come and debunk it. I will move from there. So all those things made Koko Zaria, the relationship is already, and the money he loaned from MC, he loaned it. MC loaned it to him to build hotel, and MC collected it back in double force. I don't know if he has finished paying. And this is the same complaint. So all of them still planning evil for MC. The seat. Ó wá ń gbóná. Ó wá ń gbóná for MC. You know, his brother that always do jazz for him, that one don't go. So there was no way. There are some decision MC made. He didn't think well. His herbalist did not tell him, you are misstepping. This step you are taking, you are going the wrong route. So MC now was telling them he's going to Abuja. Meanwhile, they wanted to forcefully use connection to remove Baruwa from the seat MC was already boasting to them that he's going to occupy in Abuja. Baruwa carried them to court. In fact, they had removed him. He went to court. He won. And he said he's not leaving. His tenure is not over. Meanwhile, he has already told them here that he's going. Now, when he said he was going, he was now planning to put Kudeti and some of his boys. Now, remember, that is when you will know that he's having problem with MC, because in all of this, with Koko Zaria, in all of this, Koko Zaria have disappeared from the circle. Many of us did not know. In fact, during the time that they were campaigning for APC, they were already having problem. All that time that Koko Zaria insulted Adunni, they were already having problem. It was just a time bomb waiting to explode. MC, on realizing that Baruwa ki only law, they did everything. Meanwhile, they have already told Sego that he was going to be the next chairman. MC Bani, he didn't want Sego to be the next chairman. He wanted Sego to still be the treasurer and put his own people there in strategic places. Now he will show the people, including Koko Zaria, them, that he they change am for am. Eh? Malo, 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 malo. They go Abuja, they go Abuja. Meanwhile, they know that Abuja seat not empty for her. The person that is there that they want to forcefully remove, or they remove that one, came back, won the case and came back on his seat.
Hausa people not agree for MC. Meanwhile, in Lagos State, they have already appointed Sego. Now his fight one start. As a matter of fact, they had to call them into the office. Who called them? Ask me who called them. Ẹni ta ló pè wọ́n? Sanwó-Olu himself. He sat the two of them down and told them that they should not bring war, because the two of them, their boys wanted to start war. Ìjà gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Right now, Koko Zaria and Sego, okay, you take. You are the one that will do it. You go Abuja. Wọ́n wá parọ́ fún MC pé ó kó máa lọ sí Abuja, pé wọ́n máa sort it out. Meanwhile, Baruwa ìyẹn ò gbà. So if MC goes to Abuja, he is going to be an official, but not a president. You know, àwọn floor member. Other people are there too as well. He doesn't have any prominent position in this NURTW anymore. He can't occupy the seat anymore because he has said to them he's going to Abuja. Now they have given the power to Sego. Àwọn gan ti lọ rán uniform. You didn't see their uniform. Ah, pẹ̀lú face cap. They change the color. But because of jazz, do you want to hear me? The office gogo, the office of MC, the where Sego have not been able to enter the place. They have put jazz on the floor. That's what they said. They will have to go and bring people from India to come and do prayers like that one that they did for not of Abiodun. What's the name of Dele Odule in Bashorun, House of Ga. That's one, you know. They have to come out. Sego have not been able to enter that office. He's the chairman, but he cannot enter that office. Ah, you can't bear. Just there. Just if you want to see jazz, go and be, all of you that are sleeping with all these people, I pity your life, especially many of you that are Christian or you are doing good things. They will just carry all your glory because they are spirits. All these people, they do jazz a lot. They do jazz. I'm telling you the truth. Don't tell them that I told you it's your life. Go and sleep with them. You kò kàn mí o. Mi ò problem ìgbésí ayé yìí nìyẹn. Tèmi ò ju pé critical analysis káwa sọ́ka mẹ́nu wa kúrò ń bẹ́ẹ̀ ni. That is how they can enter the office of their oh, that's Sego. Sego. You see this Sego, you will see that all the mistake that MC made, he will make that. Can you see he's not doing familiarity with all these actor, actress? Because he knows that is what destroyed the life of his, so the person he succeeded. That's why they didn't allow him. Not that they didn't allow him, he miscalculated, but assuming that there's no bad belle before, they would have talked Sego to pacify him that, okay, wait, let him finish his tenure. There's miscalculation. You do treasurer for another 2 years. But because ẹni tí wọ́n ti fẹ́ jẹ tẹ́lẹ̀, tí wọ́n fẹ́ pa tẹ́lẹ̀, tó wá lọ fi epo pupa ní ọ̀rọ̀ MC, bad belle ti wà ńlẹ̀ fún ó wá lọ kó sí trap wọn, ó lọ sọ bye bye to rádaràda. Gbogbo àwọn tó wá fẹ́ mú sílẹ̀, gbogbo wọn ó yọ̀bẹ tí wọ́n ní pé níbo níbo, no, ẹ lè jẹ́ náà tí ń bíbà wò ó gbà fún láti fi anybody sílẹ̀. Thank you. Wò ó gbà fún ọ, wò ó gbà fún.
Gbogbo àwọn boys tó ń wo pé ọ̀gá wa tó á lé kíní káwọn ọmọ Òṣòdì yẹn, gbogbo wọn báyìí ó tẹ̀lé ẹ Koko Zaria, ó wá paint, ó pitch tent wọn pẹ̀lú Sego ni, wọ́n wá support Sego. So àwọn tó ó weak, ó weak. Àwọn tó wá ti ń náwó fún gbogbo àṣà ẹ̀rí any of them. Ọláìyá àti Ọláìyá tó ó ti tẹ́ pé gbogbo glory tó kù lára Ọláìyá, òkú ẹ̀ ó ti lọ fún Olúwẹ̀rí. Kò sí help kankan tó fẹ́ ṣe fún MC. Gbogbo àwọn tẹ́ MC help, many of them kò jẹ, àwọn náà jẹ lọ ni. You understand? That's why on your way up, all the people tó bá ń rí on your way up, ṣe dáadáa fún wọn, nítorí tó bá ń bọ́lẹ̀, àwọn náà ló sì máa rí. Tó bá wálẹ̀, àwọn ló máa gbọ́wọ́ báyìí, ló máa gbọ́wọ́ báyìí tí wò ní jẹ́ kó jábọ́. That is life lesson. Gbogbo àwọn làkúrègbè, gbogbo àwọn actor, actress, bírú ẹ Olúwẹ̀rí wìlìwìlì, àwọn ò ní nǹkan kan. Ibi tí bẹ̀lẹ̀ fèsì ní ẹnu fèsì fáwọn, àwọn kọ̀ wá jẹ nǹkan táwọn máa jẹ làwọn wá. Àwọn madam ṣe gbogbo wọn yẹn, gbogbo àwọn actress tógun bá dé, tó Sego bá gbójúlẹ̀ fún wọn, wọ́n máa lọ bá bẹ̀rẹ̀ sí tó kíù lọ́dọ̀ ẹ̀ ni. Tó bá fi ojú sílẹ̀ fún wọn, bọ̀bọ̀ yẹn, mi ò rò bẹ́ẹ̀, ẹ̀bẹ̀t Sego yẹn, mi ò rò pé ó máa gbójúlẹ̀ ẹ̀kọ́. Ó ti rí pé ẹni tóun succeed, àwọn ló distract ẹ kó. Àwọn boys ó yẹ kó máa tọ́jú wọn ni. Kò yẹ kí ó jẹ́ pé àwọn boys ẹ̀ ló máa gbógun tì. Yes, especially based on pé èèyàn lè lára yàn. Yes, bí Koko Zaria, ó lè lára ọ̀gá ẹ̀ pé ọ̀gá òun ló ń gba bọ̀, kì í ṣe irú bí irú pé òun fún àwọn ará àtà, òun ṣe síta, òun ṣe, òun ṣe, òun ṣe àwọn táwọn yẹ kó máa ṣe fún, òun máa yá àwọn lówó, àwọn wá di you know. So if who is that? So àwọn wá di ẹni tó jẹ́ pé àwọn kò máa ṣe fine bara, decent bara o. So ọ̀rọ̀ yẹn bó ṣe jẹ́ nìyẹn. So that is the true. I don't know which one is a lie there, but the one that is a lie there, please go and meet MC and meet Koko Zaria and ask me èwo ni ó kù díẹ̀ káàtó. So, but one thing about life is that the lesson I learned is that be very careful when Ọlọ́run bá gbé sípò. It's good to be kind, because I know that MC is kind to people, but the people that are close to you, especially àwọn ọmọ ogun ẹ, be kind to them. Tẹ́ pé tí inú mẹ́wàá tó bá kind sí márùn márùn yẹn, they will save you from márùn tó kù tí wọ́n fẹ́ ṣèkà sí ẹ. They will not think pé ó nice sí many of them, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ pé kò ṣe dáadáa sí wọn. Eh? Assuming it's nice to them, I bet you Sego will not be able to sit on that seat. Yes, they will beg him pé ẹ jẹ́ kí chairman parí tenure ẹ̀, ẹ jẹ́ kí chairman kó parí tenure ẹ̀. And as a matter of fact, can I give you people, bust you people's bubble? Àwọn APC wọ́n ti rí pé kò MC ò deliver nígbà àwọn elites ń complain pé owó tí òun nìkan ti dá jẹ, ìmọ̀ pé kọ́kọ́ ṣe treasurer lọ kó tó di pé wá ṣe chairman, wọ́n wò pé ó ti tó.
Kóun náà fún ẹlòmíì láàyè. So that's why tí wọ́n ṣe ń ṣe báyìí. Pé ìtòun náà jẹ́ tó, pé kì í ṣe oyè ìdílé, pé kó tún jẹ́ kẹ́lòmíì náà jẹ. Nǹkan tó tún ṣẹlẹ̀ nìyẹn. Inú Sanwó-Olú ń dùn nǹkan tó ṣẹlẹ̀. Èmi ń já yín tán ni. Inú Sanwó, because all of them know that what Tinubu did pé is too much. How can you give the whole of Oshodi to them like that? No overseer, nothing. Àwọn nìkan dá jẹ́jẹ́jẹ́jẹ́. Àá ńgbà tí wọ́n ń ṣe Queen Elizabeth. So they really, àwọn Sanwó-Olú is happy about what happened to him. Not that they hate him, but they feel àwọn náà, ìta àwọn náà jẹ́ yẹn tó. Let others. You understand? That's why when they settle the matter, Sanwó-Olú ó pọ̀ sí side Sego. Because if not, àwọn Sego, àwọn yẹn wèrè ni wọ́n. Àwọn yẹn, if they decide to start fighting, ẹ̀mí máa lọ sùn àní. Ah, àwọn Sego yẹn, bẹ́ẹ̀ ṣe ra rí wọn, ó sick gan-an. Ó sick gan. Location ibi tó rí tí wọ́n ti gbálẹ̀, kò sẹ́ni tó mọ̀ ọ́. Ẹ má máa fojú di wọ́n. Bó ṣe ra calm looking yẹn, mọ̀ pé bí MC náà ṣe calm looking yẹn, but àwọn Koko Zaria ní kíní láìgbẹ́ MC. Oògùn nìkan ni wọ́n máa ń ṣe fún MC. But Sego bẹ́ẹ̀ ṣe rí yẹn, wọ́n ní máa yẹn. Ah! Ẹ má try wọn o. Ẹ má try àwọn ọmọ Èkó, àwọn ọmọ ìsàlẹ̀ Èkó, ó bá dẹ̀ sí o. Ó wicked gan ni o. Ah! Ó gbé fún ní straight because wọ́n ti sọ pé bó ṣe máa rí nìyẹn, kò pẹ́, kò tiẹ̀ fẹ́ gbọ́ story. Ẹ lọ bẹ̀rẹ̀ òun ẹni pé kò rojọ́. Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ tí ń gbọ́, ṣé gbọ́ argument ẹ̀? Ẹ gbọ́ á. Sanwó-Olú ti sọ fún wọn pé àwọn kéwọ̀n gbogbo wọn yẹn, wọ́n kàn máa ń gbowó lọ́wọ́ ẹni tó bá ti wà ń bẹ̀ sí, àwọn náà máa deliver. Wọ́n máa ń gbowó ni. Kò sí help kankan sí gbogbo wọn lè ṣe fún MC right now. Even nǹkan tó dé bá president lọ́wọ́ ń sìn, nǹkan tó kọlu president, wọ́n ń pe president gan sìn pé kí ni a máa ṣe sọ̀rọ̀ MC. President gan sọ pé bẹ́ẹ̀ pé mo wà bẹ́ẹ̀ ni. Ètò dé bá èmi náà nǹkan tẹ́nà mi ni wọ́n ń kó placard sórí káàkiri. President gan kò wá okay. So everybody for themselves as I speak. President gan, bí bàbá yẹn ṣe ń tọ̀ sára ló ń yàgbẹ́ sára, because wọ́n fún bàbá yẹn lọ́rùn báyìí pé your good governance, good governance. So ṣé wá ó kò ráyè TMC. Kò ráyè TMC. So right now, bàbá gan ń wò pé my governance is ó ti di disable. Tálálá ń tolo, tálálá ń tolo, one leg in, one leg out ní bàbá. Bàbá gan ní problem pẹ̀lú governance tiẹ̀. So kò tiẹ̀ ráyè TMC bó ṣe wà yẹn. So ọ̀rọ̀ yẹn ó dà lẹ́ MC láyà báyìí ní gbàgà. Àbí? Ah, wọ́n fún bàbá ń pressure o. Wọ́n fún bàbá ń pressure. So bàbá ò tiẹ̀ ráyè TMC rárá. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, o ò gẹ́ẹ̀tì bàbá. Bàbá tó ń yọjú, kó má tún di ọ̀la, ó tún máa jáde, ó tún máa ṣe protest. Everywhere dey red. Gbogbo ojú àwọn everybody jámú gbó ni pé bàbá ẹ bá ṣe ẹ fẹ́ kú, ṣé ti kú rí? Àní a fẹ́ lé yín kúrò níjọba. Thank you, my Lord. And we won't chase you come up for ìjọba. You, yeah. So bàbá ò tiẹ̀ ráyè tí MC. Bàbá no just get time for MC o. MC dey on you. Èwo wà tàbó sí. No nìkan yẹn. What's my own? Have I not tell you people the truth? Abi what's my own? Why you say I'm doing àbòsí? Ṣàbòsí ni kí ọmọ sọ̀tọ̀ ni. Mo ní tó bá pe daddy wá sí. Daddy wá to get him own. Wey dey worry am. May God forgive you. And then no, but it's true. It's true. So the thing wey they do for president now, but so if na you go get time for any child now. Ah, everybody go solve your own problem. The president go as well nǹkan tó dé bá òun sìn. Wetin dey happen? Nǹkan tó ń ṣe òun sìn.
Nigerians, they say make it come out. Oh, every day ni bàbá yẹn máa yọjú, ṣé wọ́n tún jáde ní Abuja ni àbí wọ́n jáde Kano? Your baba no get time. So the pressure is a lot. He's not Baruwa ìyẹn wo he say wetin he carry them go court. So everything don dey red. Meanwhile, they don give Sego. So no position for him anymore. He can just go and be an official in Abuja, and there's no way he can stay in Lagos. There's no way. And there's nothing. President, they are sure say the man no dey pick anybody call. I sure say they not even see Baba talk to. I am so sure say Baba, they worry for himself. That's why make everybody bear him mama name and him papa name. Huh. Nonsense. So that is the story. Anymore, I will let you people know. But I can tell you that I have told you 80% of what is happening. For those of you that are hearing one tell, you know, so it's he miscalculated. His tenure is not over yet, but too bad. There's nothing that will happen because Sego he has been told to carry on as the president, chairman. It's already enough, only that he has not resumed to the office, but he was already, do they call it, is it, can I say he has been inaugurated? I don't even know the Oyibo to use. He say ordained. It's pastors that they ordain now. Which one do they use for them? So, ó ṣáà ti di chairman ṣá. So, he's not acting, no, he's the chairman, and he's to do it for 8 years. Incumbent. It's not incumbent, so it's not incumbent. Is it incumbent they call it? Okay, incumbent, you are correct. I was thinking it's interim that you meant. Sorry. Incumbent, correct, correct. Sego should get another office. And they said, yeah, you know, this jazz is too much. The jazz is too much. They said he has not gone to that office. So maybe they probably, their jazz people will. You really try, yeah, I give you 99.5. Oreoluwa, are you sure? Do you know the story? The one I don't know. Go and confirm from daddy. I mean, from the Oshodi people. Go there, call them one after another. Inauguration. No, it's not inauguration. No. He's been swearing in. Have they sworn in him? Omo, incumbent, is there, sha. He's already there. So it's incumbent. That's the right word. He's the incumbent chairman. So if they